Bàbá olóyin Sẹ̀san Adéwùsì tá ń tọ́lọ́run. Gbogbo ènìyàn tó bá fẹ́ ròyìn ògidì, ọ̀dọ̀ Sẹ̀san Adéwùsì ní kí ẹ gbà lọ.
Ẹ kú déédéé wòyí o, gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ mi. Èmi Sẹ̀san Adéwùsì tá ń tọ́lọ́run, bàbá olóyin ìgàn, bàbá olóyin òrìjínà, èmi náà ni mo tó ń kí gbogbo wa o. Ọ̀rọ̀ bí oyin bí adùn kò ní tán nílé gbogbo wa. Tó bẹ́rù bá máa núro ni kì bá dúpẹ́, bẹ́rù bá máa núro ni kì bá dúpẹ́. Bàbá ò ṣe, bàbá ò ṣe, bẹ́rù bá máa núro ni kì bá dúpẹ́. Ẹ mo dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tẹ́ ẹ type congratulations mi lánàá lórí ètò Agbára Èèyàn Dúdú TV, lórí Kíni Show TV, lórí Bàbá Olóyin Original TV, nígbà tí mo fi award tí wọ́n fi ránṣẹ́ sí mi láti orílẹ̀-èdè Côte d'Ivoire, wọ́n fi ránṣẹ́ sí mi pé àwọn mọ rírì iṣẹ́ tí mò ń ṣe lórí ká lo ewé àtegbò àti ká lo oyin, especially oyin. Àwọn ìwé tí mò ń ṣe lórí oyin, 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 mi sì ní já gbogbo yín kulẹ̀ lágbára Ọlọ́run. Ìwé mi tí ó tún jáde, iṣẹ́ oyin, iṣẹ́ oyin, iṣẹ́ oyin ló pọ̀ ńbẹ̀. Iṣẹ́ oyin, iṣẹ́ oyin, iṣẹ́ oyin onímọ̀kọ jùnú ìwé tí wọ́n máa jáde. Bẹ́ẹ̀ ṣe lè lóyin, bẹ́ẹ̀ ṣe lè lóyin, mo jẹ́ kó pọ̀ ńbẹ̀ torí mo rí pé oyin ẹ tètè rí dáadáa ju ewé àti gbòǹgbà mi. Lónìí mo fẹ́ kọ́ ẹ ní àṣírí mi. Ẹ lè pè lẹ́bí àwọn àgbà, ẹ lè pè jẹ́ ń ráyè ṣe tèmi, ẹ lè pè ní mọ́wọ́ kúrò lára mi. Nǹkan kékeré kan báyìí ni tí ẹ bá lọ ṣiṣẹ́ yìí, ní agbára Ọlọ́run, ní agbára Ọlọ́run, àlàkálà yóò dópin. Ìwọ tíṣẹ́ rẹ ti ń lọ déédéé tí ò lọ déédéé mọ́, iṣẹ́ rẹ ń lọ déédéé, lójijì ni wọ́n bá ṣẹ́ ẹ jẹ́. Nǹkan kékeré kan ló máa ṣe. Bọ́ bá jẹ́ pé ọba nígbàgbọ́ nù táwa ń sọ̀rọ̀ lé lórí, torí tí ọba kóbìnrin lójú lọ́mọ ń kún nínú. Yes, ẹ wò epo ọ̀bọ̀ rèé, àjẹkẹ́ ìgbójúkójú epo ọ̀bọ̀ ó ní epo ọ̀bọ̀. Ẹ wá wo kínní yìí, ó ní ń pè ní ilé ekòló, àwọn míì ń pè ní ilé ekò ní ọ̀dọ̀ wa nílùú òkè. Wọ́n á ní bá ń wá erin kò wá, erin kò, erin kò làwọn kan ń pè. Ẹ rí kéékèèké báyìí, ilé ekòló ni, ilé ekòló, èèpẹ̀ ní owó ẹ̀wò tó mọ di bí a mọ̀ ó ní erin kò, ilé ekòló. Bí ẹ bá ti rí ẹyọ kan àbí méjì, bọ́bá dẹ̀ jẹ́ pé ẹ rí tó pé mẹ́ta, ó ti tó. Ẹ lè rí gbígbẹ rẹ̀, ẹ lè rí tútù lásìkò òjò. Kí lẹ ẹ ṣe? Ẹ gún pẹ̀lú èpo ọ̀bọ̀. Irú èpo ọ̀bọ̀ ṣe tóbi díẹ̀ ti tó, ẹ pín irú eléyìí sí méjì. Tí ẹ bá ti pín sí méjì díẹ̀, ẹ gún tí ó kùn ná. Sẹ́yìn pé pẹ̀lú eléyìí kò fún yín wàhálà púpọ̀ mọ́. Ẹ wà gún eléyìí náà mọ́ èpo ọ̀bọ̀, ẹ gún mọ́ ilé ekòló. Tẹ́ ẹ bá ti gún mọ́ ilé ekòló tán, ọṣẹ tẹ́ ẹ bá ń lò, tó bá jọ́sọ òyìnbó lẹ fẹ́ pò mọ́, ọṣẹ funfun, ọṣẹ tẹ́ ẹ fi máa ń wẹ̀ yẹn, ẹ gé wẹ́wẹ́, ẹ fomi gbóná sí i láàrin ìṣẹ́jú 10, ọṣẹ yẹn máa rọ̀. Kíní tẹ́ ẹ gún yìí, èpo ọ̀bọ̀ àti ilé ekòló, ẹ wà mísì ẹ̀mọ́sẹ̀, ẹ pò mọ́ra wọn, ẹ máa fi wẹ̀ pẹ̀lú kẹ̀kẹ́ tuntun. Ó dáa lálẹ́, á lè wẹ̀ láàárọ̀ o, ṣùgbọ́n dáa kéèyàn wẹ̀ lálẹ́, tó rálẹ́ náà ni mo máa ń ráyè dààmú èèyàn jù, lọ́ máa ń fa kéèyàn máa lálàá burúkú. Ẹ lè fi máa wẹ̀ lálẹ́, ó dájú pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ìbẹ̀yìn àgbà o, ìbọ Ọlọ́run Olódùmarè, ìbọ Ọlọ́run, ìbà èèyàn. Jẹ́ ráyè ṣe tèmi ni o, wọ́n jọ ráyè ṣe tiẹ̀, wọ́n jẹ́ kó ráyè gbé ogun kòsíkòsí yóò kúrò lọ́rọ̀ ẹ̀. Ẹ gbìyànjú kẹ́ ẹ dán wò. Yes, tó dá mi lójú ni. Ẹ̀yin tẹ́ ti máa ń wò mí lórí ètò Bàbá Olóyin Original TV, ẹ mọ̀ pé gbogbo iṣẹ́ tí n bá kọ́ yàn bẹ́ẹ̀, confirm ni, ó máa ń ṣiṣẹ́. Ẹ tẹ́ máa ń wo Kíni Show TV, ẹ mọ̀ pé tí n bá kọ́ yàn ṣẹ́.
Ọmọ ń rí bẹ́ẹ̀. Ẹ tẹ́ ẹ bá máa ń wo Mr. Lastborn Comedy Adéwùsì, mo máa ń kọ́ yàn sẹ́ńbẹ̀ náà. Ẹ rí i pé sẹ́ mi bí n bá ní kọ́ yàn sẹ́mi ò ní kọ́ ni, ṣùgbọ́n kí n mọ́ kí n kọ́sẹ́, kí n mọ́ kọ́ pé àbí kí n mọ́ sọ̀hún rárá. Ẹ gbìyànjú kẹ́ ẹ tún ṣe léwu ilé èkòló, èèpo ọ̀bọ̀, ẹ̀gún pọ̀. Tí ẹ bá ti gún pọ̀, ẹ wá gún mọ́ṣẹ́, ẹ lè gún mọ́ṣẹ́ àgàn. Yes, ẹ fọṣẹ àgàn sí kẹ́ ẹ gún pọ̀, ọṣẹ dúdú, ọṣẹ ìbílẹ̀. Ṣùgbọ́n báyìí pọ̀ṣọ èbó lẹ́yìn máa ń lò, ẹ kì í lọ́ṣẹ dúdú. Ọṣẹ òyìnbó yẹn, ẹ kọ́kọ́ gé wẹ́wẹ́ kẹ́ ẹ rẹ́ sómi. Tẹ́ ẹ bá ti gé wẹ́wẹ́ nù kẹ̀kẹ́ bomi gbóná lé, yọ rọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ni láàrin ìṣẹ́jú 10. Ṣùgbọ́n tẹ́ ẹ pọ́nmi tútù lẹ́ bulé, ọmọ àpé tó rọ̀ o, ó lè lo wákàtí 3, ó lè díjọ́ kejì kò tó rọ̀. Ṣùgbọ́n tẹ́ ẹ pọ́nmi gbóná lẹ́ bulé lórí, ọmọ ayọ́ wá nísìnyí, ẹ dẹ̀ yọ omi orí ẹ̀ kú kíní tẹ́ ẹ gún yìí, ẹ gún ẹ pò mọ́ra wọn. Ẹ jẹ́ kọ́ ọmọ yín lò ń bẹ̀, ẹ jẹ́ kíyàwó yín lò ń bẹ̀, ẹ jẹ́ kàn ìdílé máa lò ń bẹ̀. Ọ̀dà pọ̀ o, ayé ò ní dààmú wa o. Àìsàn tó ń ṣe ẹ̀yẹ tó lo oògùn sí lóògùn sí, bọ́yọ̀ wọ ayé ni ọmọ. Yes, tẹ́ ẹ bá lóògùn sáwọn àìsàn kan títí tí ò gbọ́, kó gbìyànjú kó ṣerú sẹ́yìn. Ẹlòmíì lo tábìlẹ̀tì, lo tábìlẹ̀tì, ó lóògùn ìbò màgbó màgbó, tọ́wọ́ bá ń bẹ lára èèyàn, kò sóògùn tó lè ṣe tó lè jẹ. Yes, ẹ gbìyànjú kẹ́ ẹ ṣe. Èmi ní Sẹ̀san Adéwùsì Táńtọ́lọ̀, bàbá olóyin gan, bàbá olóyin original tí mò ń gbé ní ìlú Ìyẹ̀sí Ọ̀tà, bàbá olóyin bus stop, bàbá olóyin bus stop, Ìyẹ̀sí Ọ̀tà. Yes, ẹ mọ́ gbàgbé o, ìwé yìí ó ń ta wàràwàrà lọ́jà, African Power Part 2, agbára èèyàn dúdú apá kejì. Ìwọ tó yẹ pé tí wọ́n bá ṣáájú fún ẹ kì í ṣiṣẹ́, n tó fi fọwọ́ rẹ wà nínú ìwé yìí. Òun wá wọ́rò nílé ìjọsìn ẹ, ní ṣọ́ọ̀ṣì, ní mọ́sálásí, àbí bó ló fẹ́ lò sí. Yes, awọ́rò rè ilé ìtajà rẹ, àbí kí lorúkọ ẹ, ilé ìwé, hòtẹ́ẹ̀lì, restaurant, beer parlour. Awọ́rò nǹkan kékeré kan ni. Ọba ti rẹ́gùsí tó rí gòyìn kan àti kíní kan n tó fi kún wà níbí tí kò ná ní 500 ní tó ekun. Eléyìí èpo ọsàn, inú igbó lọsàn wà. Ọmọ aráyé ló máa ń lànà lọ bá ọmọ aráyé á lànà wà bọ̀. Ibikíbi tó o bá wà, wọ́n wẹ̀ kàn, torí pé inú igbó lọsàn máa ń wà. Ọmọ aráyé ló máa ń lànà lọ bá, wọ́n máa lànà wà bọ̀, ọ̀nà rẹ̀ ọ̀là, wọ́n wà á rajà rẹ̀. Yéé máa sùn nínú ṣọ́ọ̀bù. Bẹ́ẹ̀ ló bá ti dé ṣọ́ọ̀bù, fídíò rẹ̀ ọmọ wò. Ńgbọ̀ bá dìrọ̀lẹ́, ó gbé báàgì ẹ̀ ní ẹ̀. Ó dàárọ̀ o. Àwọn tí a jọ ń tajà náà kọ́ dàárọ̀, ó tún dọ̀la. Ẹ̀kan ọmọ tó bá ti lọ tán wá ní apàtẹ mọ́tà kì í tà. Àánú ẹ̀dẹ̀ máa ṣe mí. Bó bá ti wá báyìí, yóò kàn tẹ̀ nílẹ̀ ni, ó sùn rábìdùn gbó mọ́tò ọba àhánù jù bẹ́ẹ̀ lọ́lẹ́gbẹ̀ẹ́ kì í gbọ́ mọ́. Jẹ́ wọn má jẹ́ wọn fẹ́ sí yẹ̀yẹ́, jẹ́ kí wọ́n mọ̀ pé wọn náà ti rọ́gbọ́n dá. Ẹ̀yin tá ẹ máa ń worú ètò yìí, ẹ ṣí àrẹ̀ fáwọn tọ̀hún náà. Eré lásán lẹ́lòmíì ń wò lórí fóònù, alóhùn ọ̀tí ẹ̀gbọ́n pé ń polówó nǹkan báyìí. Ẹ ṣe wọ́n lóore, ẹ ṣàánú wọn. Ẹ̀yin tẹ̀yìn ti ra rú kínní yìí, ẹ jẹ́ káwọn náà jàǹfààní. Bọ́yọ̀ lábúrò tó jẹ́ tọrọ owó tọrọ owó, ẹ má máa kọ́ wọn bí wọ́n ṣe ń jẹ, ẹ má máa fún ẹlẹ́ja jẹ, ẹ kọ́ wọn báwọn náà sì lè máa pẹja. Aláǹkà máa rà wé yìí, wọ́n bá fi ránṣẹ́ sábúrò wọn, pàápàá jùlọ tó wà ń lu èbò. Tí wọ́n bá ti rà tán, wọ́n á sẹ̀dẹ̀ sábúrò wọn Nàìjíríà. Ìgbà tí a bá polówó sí olómi gbóná, olómi tútù, àwọn aráàlú èbó a máa rà, wọ́n fi ránṣẹ́ sí èèyàn wọn tó wà Nàìjíríà pé ìwọ náà jẹ́ lò. Ẹlòmíà sọ pé kíní tẹ prepare yìí, Nàìjíríà lẹ́ẹ̀tì sẹ́ndẹ̀ sí, kì í sá abroad. Èèlò ní ọ̀jẹ̀ àdẹ̀sọ́ àdẹ̀ fi ránṣẹ́ sí bó ṣe lò bó ṣe lò ní. Àǹtí mi ọmọ ṣe àwọn ò gbọ́ ọ̀tọ̀ ní táwọn ń wò lórí fóònù, eré lásán làwọn ń wò. Bẹ́ẹ̀ ni ìwé tuntun ó tún jáde nínú ọdún yìí 2023 lágbára Ọlọ́run, ká tó ṣe kérésì ní agbára Ọlọ́run, ìwé tuntun ó tún jáde. Ẹ ti ra African Power Part 1, ẹ ti ra African Power Part 2. Àtẹ̀jẹ̀ bá ń gbẹ lára èèyàn, ìwé tẹ́ rà rè. Bẹ́jẹ̀ bá ń gbẹ lára èèyàn tó bá ń lọ lo blood tonic, ọkàn tán rẹ̀ ni. Àwọn ẹlẹ́yẹ tí wọ́n bá mú jẹ èèyàn nǹkan kékeré, ewé ẹyọ kan ni bẹ́ẹ̀ sì fi ṣàgbo, tẹ́ ṣe bí gbèyàn ṣe tíì tẹ́ mú òun rú ọ̀ ń gbẹ. Wọ́n ń sọ lẹ́yìn rẹ tí wọn ò bá sọ lójú rẹ.
Ẹ rárá ilé wa bó ṣe ń rù, wọn ò lè sọ lójú ẹ, wọ́n ń sọ lẹ́yìn ẹ̀. Àníwọ̀ náà gbára ẹ kalẹ̀, ó ní healing power for ní agbára àwòsàn oyin. Gbogbo ẹ̀ tẹ́ ra 50 àwòsàn tí ń bẹ nínú oyin, ó ní 50 ways of vision ni. Àti wàá da nǹkan míì mọ́, ó ti di 70 ways of vision ni. Ṣùgbọ́n ó kọ tí ń jẹ́ nísìn, òun ni honey as a medicine, ìwòsàn lóyin. Bẹ́ẹ̀ ni èmi náà mo ṣe ìwé yìí o, ọ̀nà àbáyọ síṣòro ẹ̀dá, bí wọ́n ṣe ń lo ẹyin àparò, ẹyin àparò tòyìnbó ní o, Japanese quail eggs, bí wọ́n ṣe ń lo moringa oleifera. Moringa oleifera wà ní ọgbà ẹlòmíì, kọmọṣẹ́ tó ń ṣe, kọmọ bí kọmọ wúlò rẹ̀. Àwọn èèyàn mi ń ṣègbè torí wọn ò ní mọ̀. Bíbélì ló sọ bẹ́ẹ̀. Àwọn èèyàn mi ń ṣègbè torí wọn kò ní mọ̀. Ó wà ń bì, moringa yẹn wà káàkiri school, wà ní chọ́ọ̀chì, ó wà ní ọgbà ẹlòmíì, kọ̀mọ́ lílò rẹ̀. Ó ní bẹ́ẹ̀ ṣe lo moringa oleifera fáwọn ẹ̀sán oríṣiríṣi, ó wà ní ìwé tá a ṣe. Ẹ má gbàgbé, mo ní alágbàtà lẹ́kọ̀ọ́ ní Mushin. Ẹ lọ sí CAF Communications, number 4 Aloko Laro Street, Mushin bus stop, Mushin, Lagos State. Ní Bàrígà, ẹ lọ sí number 36 Ìlàjẹ Road, number 36 Ìlàjẹ Road ní Bàrígà. Ní Ègbè, ẹ lọ rí ìyá Amúbọ̀ ní number 2 Fẹ́mi Ọ̀sọ́bù Street, number 2 Fẹ́mi Ọ̀sọ́bù Street, Àgòdò Market, Àgòdò Ègbè. Ní Ìyẹ̀sí Ọ̀tà, ẹ máa bọ̀ ní Bàbá Olóyin bus stop, Bàbá Olóyin bus stop Ládébísí. Láti Ṣàngó, ẹ wọ mọ́tò tó ń lọ Yànà Yẹ̀sí. Tẹ́ ẹ bá ti dé Yànà Yẹ̀sí, ẹ lè wọ márúwá o dé Yànà Yẹ̀sí. Tẹ́ ẹ bá ti dé Yànà Yẹ̀sí, ẹ rọra fẹsẹ̀ fònà títì. Ẹ máa rọra ń gbé, ẹ bá ń fònà o, ẹ fònà pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ẹ wọ̀ tó, ẹ wò sí, ẹ kọjá sódì kejì, ẹ rí márúwá, ẹ rọ ọ̀kadà ntọ́ bá wù yín. Ẹ pọ́ ọ́fíìsì Bàbá Olóyin lẹ́ ń lọ ní Bàbá Olóyin bus stop Ládébísí, Bàbá Olóyin bus stop ní Adébísí ní Yẹ̀sí Ọ̀tà. Wọ́n gbé wá sọ́fíìsì. Monday to Friday là ń sí ṣọ́ọ̀bù, a kì í wá Sátidé, a kì í wá Sunday. Ẹ̀yin tẹ́ ẹ bá dẹ̀ fẹ́ wá, a máa ń pẹ́ kẹ́ ẹ pè wá, ẹ tó wá, torí kò sí gbogbo ìgbà là ń wá Sátidé, Sunday. Monday to Friday náà, tẹ́ ẹ bá fẹ́ wá, ẹ pè wá, ká ẹ lè mọ̀ bóyá ọjà wà ńlẹ̀ tàbí kò sí ọjà ńlẹ̀. Gbogbo ẹ̀ tẹ́ ń béèrè ọṣẹ olómi gbóná, ọṣẹ olómi gbóná tá à ń lò fún ṣẹ́gun ọ̀tá, family causes, family bondage tó ń fọ̀ dànù lára. Ó di September ending kẹ́ tó tún rí okùn sí ńlẹ̀ mọ́ báyìí. Àwọn èèyàn ti rà tán. September ending, gbogbo ẹ̀ tẹ́ fẹ́ rọṣẹ olómi gbóná, ọṣẹ olómi gbóná tá à ń ta coconut oil perfume tá a fi ń pajú, ẹ̀pọ̀ bá ti lọ́ ọmọ rówó ni. Shea butter cream, iṣẹ́ olóòrì tọ́mọ fi rà dúdú àdìjọ́ àríyọ́ làárọ̀ ọmọ titun. Gbogbo ibi tó o bá dé, wọn máa yọnu sí ọ ni. Ọyọ́ ló ní ẹ̀ yọnu sí mi, ọmọdé ẹ̀ yọnu sí mi, gbogbo ẹni ọba yọnu sí mi, ẹ̀yọ́nú Ọlọ́run ọba, ẹ̀yọ́nú Ọlọ́run ọba lẹ́ẹ̀mọ́ rí. Wọ́n mọ̀ yọnu sí ẹni tó bá lò, ayé ọmọ yọnu sí wa ni. Yes, coconut oil perfume, hot water soap, shea butter cream, owó ẹ̀ wọ́n díẹ̀, ṣùgbọ́n a máa ń sọ fáwọn ìpá tó ti ràwé wa nìkan là ń tà fún. Ìwọ tó ràwé rí ò lè rà á, torí ìwé 3,000 ó ní ẹlòmíì la. Wọ́n kà máa béèrè question lásán ni. Ẹjọ́ tẹ́tí bá ń dún yàn ńkọ́, tẹ́sẹ̀ bá ń dún yàn ńkọ́? Torí àti rí bàbá láàánú of Nàìjíríà tọ́jú ọ̀fẹ́ ọ̀fẹ́ lọ́fẹ́ máa kọ́ nǹkan. Èmi ń ta ìwé. Tá ẹ bá ní mi tí mò ń kọ́ yẹn ní nǹkan, mò ń tàwé, torí ẹ̀ ni mo fi ń kọ́ yín ní nǹkan. Mi ò sọ pé dandan kẹ́ ẹ wá rí mi. Ẹni bá kọ́ yín ní nǹkan tó sọ pé kẹ́ ẹ wá rí òun wẹ́, èmi ò pé dandan ẹ wá rí mi. Ẹ ràwé mi kẹ́ ẹ ṣe fúnra yín. Ìwọ tí wọ́n bá dẹ̀ kọ́ ní nǹkan, máa rú tó ọmọ gbà lò. Ìwọ nìkan lọ lọ́sẹ̀ kan tó ní ọ́n pósìtì, ikọ̀ ẹ̀ tí ń wú báyìí nìsín, àwọn àdúgbò tí ń bíjò ní òbí mọ́. Orí iṣẹ́ tí wọ́n kọ́ oṣólẹ̀, orí tí wọ́n kọ́, ó wá lọ ṣe. Àwọn yẹn dẹ̀ máa pariwo pé mi ò tó ṣe o, pé mi ò tó ṣe o. Kò pé ẹni ẹ̀ torí kò fẹ́ náwó, ó ti lọ kó nǹkan jẹ́ kùn. Ṣé wọ́n bá pẹ́ ní ẹni báyẹn ni ó tiẹ̀ lẹ́rọ ẹ̀ lọ wẹ́ẹ́ àfihàn o, àfi ń gbókọ Ọlọ́run ga ni. Bí àṣà àwọn kan wọn á àfihàn wọn o, àfi ń gbókọ Ọlọ́run ga ni. Mọ ọba rí nǹkan tí wọ́n pósìtì tọ́jà mọ́ jẹ sí ẹnu ẹ̀ ní tó fi sẹ́nu ẹ̀ bí àjò. Bí wọ́n bá kọ fóònù nọ́mbà wọn pé kó o pe àwọn tó ṣe, ọjọ́ pé àwọn tó ṣe. Ẹni yẹn pèsè mọ mẹ̀rọ ẹ̀ ní ìmẹ̀rọ ẹ̀ o, torí ìmọ̀ tí wọ́n fi pè ló ń tó jẹ síkùn. Bóyá ó lé tutù ẹlòmíì ọkùnrin lọ́sẹ̀ á ní ká ẹ lọ ṣe báyìí, ó ṣe sólẹ̀, bóyá ọ̀pẹ̀ yẹn lé sí ni, bóyá ọ̀pàdé sí ni, ó béèrè, ó rò pé ó ti rí fà. Ọṣẹ mi ń bẹ kò gbọdọ̀ kanlẹ̀, Bọ́bá ìkànlẹ̀ tí ẹ bá ọ, tí ẹ bá ọ nìyẹn. Yes, ọṣẹ mi ìbẹ̀ igun lé wọn so sí, mo ń gbé lẹ́ẹ̀lẹ̀, wọ́n wá lọ sí ògbé lẹ́ẹ̀lẹ̀, wọ́n wá ń fẹ́ ń kòbókò lóru. Àwọn àjẹ́ wọn ń lé ọ, kì í gún lé ọ, orò ń lé ọ. Ẹlòmíkà lálàkàlà ni ọṣẹ tẹlòmíì fi wẹ̀ gan ló kó bá. Torí ẹni tó pòsì ọṣẹ sọ pé ẹ pè mí, ẹ pè é. Ẹ má gbàgbé ìwé mi ó tún jáde ní ká tó ṣe kérésì lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pé ẹ kú oríire o bàbá, tẹ́ ẹ kí mi kú oríire lánàá nígbà tí mo sọ àwọ́dù tí wọ́n fún mi, oríire ò ní tán nílé gbogbo yín. Ní inú ọdún yìí, ayé ó congratulate yín, ayé ó congratulate ọmọ yín. Lẹ́tà congratulation lẹ́ẹ̀ gbà lọ́dún yìí, lẹ́tà congratulations èmi náà gbà, ọmọ mi ó gbà, aya mi ó gbà nínú ọdún yìí. Nínú ọdún yìí, bọ́ bá lè mọ́ gbogbo èèyàn, kò ní lè mọ́ yín, kò ní lè mẹ́mi náà. Ẹ má gbàgbé o, Bàbá Olóyin bus stop nílùú Ìyẹ̀sí Ọ̀tà, ibẹ̀ ni mo wà. Títí dìgbà míì tẹ́ẹ̀tọ̀ máa gbọ́ mi, èmi ni ti ń rí tòótọ́, Olùsẹ̀san Adéwùsì tá ń tọ́ lọ́rùn, Bàbá Olóyin ojúlówó, ẹni tó lóyin òdùn, ara rẹ̀ ni ò yá.
Bàbá Olóyin Sẹ̀san Adéwùsì tá ń tọ́lọ́run. Gbogbo ènìyàn tó bá fẹ́ ròyìn ògidì, ọ̀dọ̀ Sẹ̀san Adéwùsì ní kí ẹ gbà lọ.